Àwọn ọjà oníranran tí ilé-iṣẹ́ Dangote ń ṣe ni wọ́n ṣàfihàn rẹ̀ níbi ìpàtẹ ọjà láti ṣàfihàn ìnáwósí ilé-iṣẹ́ náà sí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Adarí ilé-iṣẹ́ náà tó wà fún ìpínlẹ̀ Ògùn àti Èkó sọ nípa ìṣe pàtàkì ìpàtẹ ọjà gẹ́gẹ́ bí ọ̀nà láti túbọ̀ mú ìdàgbàsókè nípa ètò ọrọ̀ ajé àwùjọ, tí ó sì ṣèlérí pé ọjà tí wọn yóò tà ní ètò náà yóò jẹ́ eléyìí tí owó rẹ̀ kò Gani lára. Ààrẹ àjọ olókoòwò ètò ọrọ̀ ajé àti káràkátà nípìnlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Mike Akíngbadé, fi ìdùnnú rẹ̀ hàn sí akitiyan ilé-iṣẹ́ Dangote láti mú kí ètò ọrọ̀ ajé túbọ̀ gbèrú sí i. Ẹgbẹ́ Dangote ṣe àfihàn pàtàkì àwọn ọjà aláìlẹ́gbẹ́ tí wọ́n ń tà fún àwọn tí ó wá fún ayẹyẹ náà.
Ẹ má kówó lọ sókè òkun mọ́ o. Tẹ́ bá jẹ léyìí, in fact, ó máa dàbí pé, ah, ṣé wọ́n fòróró sí àbọ̀ fi Maggi sí ni? Ẹ̀ẹ́dẹ̀ tí ì fi kankan sí i.
Mo lè fi gbogbo ẹnu sọ pé kò sí kitchen ẹni tí ò ní iyọ̀ níbẹ̀, ó tó àbírọ́.
Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.